Tí kò safe, ó ń wo ẹni tó wà ní Amẹ́ríkà táyé ẹ̀ sí kí ọ̀pá bó ṣe wà yẹn. Tó jẹ́ pé ẹ̀yà ẹ̀gán sef tá a bá tún woró òun báyìí nísìnyí, ó ti wà diluted. Torí àti mọ orúbi tóun ti wá, ibẹ̀ lẹ̀mí ẹ̀ wà. Èmi ò ní kẹ́mi ẹ̀ má wà níbẹ̀ o. Wà á kọ́kọ́ jẹ́ kẹ́mi ẹ̀ wà lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Let's read this quickly so that ká lè tẹ̀síwájú torí àsìkò. Being part of Nigeria has been a huge mistake for the Yoruba people. It crippled their progress and set them back at least 100 years from their former glory. A once organized, advanced, and culturally rich civilization has been reduced to struggling within a system that doesn't value or prioritize their growth. Tinubu dẹ̀ ń sọ̀rọ̀ eight point agenda. Àbí? Ah, Jagaban. Sure.